Ó kù 5 minutes tó máa dé, ó dẹ̀ lọ change aṣọ torí tiẹ̀. Wàhálà ẹ̀, ó nítorí ẹ̀ ló jẹ́ kó wá láti Jẹ̀bú.
Ṣọmọ pa bàbá ẹ̀ pọ̀. Ó pọ̀ gan tó máa kọ list, wàá gba list lọ́wọ́ Bíọ́lá Yusuf, wàá gba list lọ́wọ́ Ayọ̀lá Ìyá, wàá gba list lọ́wọ́ Adébọ́lá, wàá gba list lọ́wọ́
Àwa náà.
Ó like ẹ̀ ni, ó like ẹ̀ ni.
Gbogbo industry ló ní o. Ọlọ́run fẹ́ràn wọn náà, God bless you. O ṣe tá sọ̀rọ̀ sọ̀rọ̀.
Tí bọ̀bọ̀ ìbá lówó wà lẹ́ẹ̀mí kankan tó ti lè ṣẹlẹ̀ láti ìjẹta tó ti dé yẹn, ó lè ná láti àjẹ. Ìwọ náà dìde, ó ṣeé ṣe.
Kò ní dákú mọ́.
Ẹ̀ẹ̀mejì ló dákú.